Ṣe fún Ṣẹ́gò ní gbogbo àwọn ẹni tó bá tẹ̀lé òun náà lẹ́yìn kán jẹ́yàn, kán jẹ́yàn. Àwọn tí wọ́n tán ń sọ̀rọ̀ sọkúsọ yẹn, ìgbà tán wà, wọn ò rí nǹkan kan mú. Wọ́n ti jẹ wọ́n máyé, wọ́n ti jẹ wọ́n máyé. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́. Àjọkẹ́ ò lè jáde fún mi o, Almaroof ò lè jáde fún mi o. Tó o bá jáde fún mi, ẹ̀yin méjèèjì, èsì wà. Ọ̀rọ̀ union ṣe wá papọ̀ mọ́ ti Yorùbá Nation pé ńgbà kan táwọn fẹ́ wá sẹ́kọ̀ọ́, MC wá ní ẹ má wá. MC jẹ́, ó jẹ́ Buhari nígbà yẹn, àbó jẹ́ deputy fún Buhari, àbó ní governor, òun ní Sanwó-Olú. Amúnibúni ní ẹran bíye olórí yín gangan, ẹ tún jù sẹ́wọ̀n. Ha, Sunday Igboho, wàláì, Almaroof òjèkétì rẹ yóò di ògbọ́rọ̀. Mo fẹ́ fún un ní size ẹ̀, yóò sì ta mọ́ ẹ. Sunday, dákun, má bínú, àṣà Deutschland ni. Alájà Àjọkẹ́, ìyàwó Àlìmọ̀rúfù, ìtí bá ń dùn yín lọ́kàn sí MC ọmọ Akínsọ̀yà ní kẹ́ ẹ sọ já.
Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Alájà Àjọkẹ́, ìyàwó Àlìmọ̀rúfù, ìtí bá ń dùn yín lọ́kàn sí MC ọmọ Akínsọ̀yà ní kẹ́ ẹ sọ jáde lẹ́nu. Tẹ́ni gbogbo bá tiẹ̀ fẹ́ fún ni ní advice, èmi ò rí advice kan tẹ́yìn sọ. Kódà kò tọ́ sí yín lẹ́nu. Tó bá yẹ pé ń tẹ́ ẹ sọ nìyẹn, kò tọ́ sí yín lẹ́nu. Ẹ dákun, ṣé MC ṣó tọrọ owó lọ́wọ́ yín ni? Mo béèrè, àbí ẹbí yín dọ́dọ̀ rẹ̀, ó sọ tí ń bá ń ṣe, kò gbọ́ bùkátà ẹ̀ ni? Mo béèrè, tẹ́ ẹ bá fẹ́ wọ inú ọ̀rọ̀ yìí, ẹ lọ jẹ́ kó rí yín ó pé. À ń tí ń wo gbogbo yín látijọ́ yẹn o, a sọ̀rọ̀ ni. Àwa ní ọpọlọ jù yín lọ, orí wa sì pé. Ìfẹ́ táwa ní sí ọmọ Akínsọ̀yà, aṣíwájú blogger, ìfẹ́ tá a ní sí àfẹ́ kó dàrú ńlá wá fi yé yín yẹn, ńlá wá fi hàn yín yẹn. Téèyàn ò bá sọ̀rọ̀ onídìí ẹ̀ẹ́gbọ́n táwùsá wí ni ṣúrúmọ́ àìmọ̀gánà ni. Tó o bá dákẹ́ báyìí, ọ̀rọ̀ ni. Tọkọtìyàwó yín tí bá ń dùn yín lára MC ni ẹ sọ. Tẹ́ ẹ bá ti ní lọ́kàn tẹ́lẹ̀ ń ṣe ni ẹ sọ jáde. Almaroof àtìyàwó ẹ̀ Àjọkẹ́, ẹnu rẹ mọ̀ gbọ̀rọ̀ o, ẹnu rẹ mọ̀ gbọ̀rọ̀ o, Àjọkẹ́. Tó o bá fẹ́ bú aṣíwájú blogger, ó jáde tán ni. Oníkálukú á fún ẹ ní size ẹ. Ọlọ́run, ọmọ tí ò tó àbígbẹ̀yìn rẹ nínú wa yóò gbé size ẹ lé ẹ lọ́wọ́. Mo bí ọ léèrè, MC, ìyàwó oníyàwó, bẹ́ẹ̀ ṣe fi bàbá oníbàbá, ṣé tí wọ́n bá pè ẹ́ sí party, ṣó ò ní lọ? Ṣé ẹ rókò MC nídìí ìyàwó oníyàwó ni? Ṣé ìyàwó oníyàwó ò ti kọ ọkọ rẹ̀ lẹ̀ ni? Tóbìnrin bá kọ́kọ́ tàbí tó bá wà ń ta, ẹ̀tọ́ ni tọkùnrin tó bá nídìí ẹ̀ tí ó já sí. Àbí kí lẹ̀ ń sọ yìí? Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Oríyọmí Hamzat ni, tó wá jẹ́ ká tiẹ̀ wá ní òun gan ní ń fẹ́ ọmọbìnrin yẹn. Kí ló jẹ́ tuntun nú ẹ̀? Àbáwọn ìyàwó MC ọmọ Akínsọ̀yà, ṣé wọ́n sunkún fún yín pé kò tọ́jú àwọn ni? Mo béèrè, ìyàwó mélòó ló ní? Èwo ló tó jáde nú wọn tí ó sọ pé ó mọ̀ ń gbóbìnrin o, wọ́n gbóhùn náà ni? Mo bí yín léèrè, ẹ̀yin adíjà alẹ́ yìí.
Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín bí tọpọlọ yín ò pé sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ dá sí níbi tí ọpọlọ yín jíbà. Ẹni lẹ́rú ló lẹ́rú. Tàfàṣégò ló ní MC, MC ló ní Tàfàṣégò. Ẹ jẹ́ láyé yín. Àwọn German ní "Bitte tut mir leid. Ich muss sagen." Dákun fi mí lẹ́ẹ̀lẹ́, jẹ́ kí n sọ̀rọ̀ sí arákùnrin. Jẹ́ ńláyé. Kí ló mú bọ̀ ń bẹ̀, Almaroof? Mo béèrè ipa wo níyàwó ẹ̀ kó nínú ẹ̀. Mo béèrè T-shirt tẹ́ǹtà. Ẹ ń fi Sunday ṣòwò ni. Ẹ ti fi ṣòwò. Àwọn onímọ́tò lẹ fẹ́ ta sí, wọn ò lè fún yín ní chance. Tó o bá fẹ́ fi orúkọ MC tàbí tó ṣẹlẹ̀ àti ti Sego yìí, o fẹ́ fi open page rẹ again, ìní kó o sọ jọ̀ọ́. Èmi tiẹ̀ ṣe bọ́rọ̀ gidi kan ló fẹ́ sọ ni, mo jókòó, mo farabalẹ̀, mo gbọ́. Advice tẹ́ wọ́n fún Sego, ṣó nìkan lè dá ṣe ni? Kó mọ̀ ṣe bá kó mọ̀ ṣàwo, ṣó nìkan lè dá sí ni? Kò gọ̀ bí yín, kò sì kúrí bí yín. Mo bí yín léèrè, bá ṣe jọ ṣe yẹn náà lòun náà máa ṣe. Tíjà bá dé láàrin wọn, ẹ̀yin ò ṣe fojú balẹ̀ kó jẹ́ pé wọ́n ti ń jẹ̀sẹ́ ní kẹ́ ẹ tó máa sọ̀sọ́kúsọ. Àlàyé ni ò yẹra wọn. Àwọn ẹni sì wà bẹ́ẹ̀ tí wọn ò fẹ́ kí MC ó lọ sí Àbújá yẹn, wọ́n mọra wọn. Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn. Wọ́n ṣe pé yẹn press ẹ̀ worújà tí Tinubu jà kó tó di president ni. Kéèyàn wá ní kí ni age MC lónìí? Ó kéré ó pọ̀ jù, ó mọ̀ tí clock 50. Kí ni tó ń wá? Kò ní sùn ju yàrá kan lọ. Bẹ́ẹ̀ sì ni wàláì bí ó tiẹ̀ bóbìnrin sùn. Àwọn ìyàwó tó kọ́ ó ní l'Amẹ́ríkà, ó ní ní gbogbo ibi tó bá wù ló ti lè tigi ẹ̀ bọ, ibi tó bá wù ló ti lè lọ gúnyán, ibi tó bá wù ló ti lè lọ roka. Ẹ jẹ́ kíkiní yìí ó gbàgbóró lọ. Ẹ̀yin onísọkúsọ, ẹ ó dá nìkan ṣe gbá, ó dá nìkan ṣe. Njọ́ ẹ ti ń wí náà nǹkan, njọ́ ẹ ti ń wí náà nǹkan. Ṣé nìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ tiẹ̀, ṣé wọ́n wá bá yín pé àwọn ò jẹ́ lára MC? Kódà kó mọ̀ tiẹ̀ náwó fún wọn. Ṣé wọn ò gbé nǹkan rẹ̀ ṣe? Yíbò gan dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin òmùgọ̀ họ́ Tàfà. Ọ̀rọ̀ yìí pé ìnákúnà nǹkan kan gbà wo. Bọ́lá ń bá ṣe rán ẹni kó o ṣe o. Tó o bá gbọ́ tàwọn gbẹ̀lulẹ̀ yìí, wọn ò lè wálé wá defend ẹ o. Àwọn celebrity tó dáa tán mọ́ fún yín, àwọn náà máa dúró fún yín. Àmọ́ àwọn ẹni tó jẹ́ pé wọn ò mọ̀ fún wa, ọmọ Yorùbá ni wọ́n, wọ́n ń ṣe àdàmọ̀dì ọmọ Yíbò. Wọ́n ń ṣe àdàmọ̀dì ọmọ Yíbò. Ìgbà wọn Yíbò pé àwọn celebrity wọn, ṣé gbogbo wọn náà ṣe fún? Wọ́n mọ̀ ṣeré ọdún. MC náà sì pé wọ́n jọ ṣeré ọdún. Èwo wá ni ńgbà wọn ti ń jà yẹn, kán máa ṣé kán máa lẹ́gi mọ́ Sego ni àbí kán máa na MC? Mo béèrè lọ́wọ́ yín tí gbogbo yín dẹ̀ wá yọ pọ̀pá. Ní àwọn wo náà ṣe fún ẹ? Àárí wọn lónìí, ṣé kán máa nà wọ́n ni? Ẹ̀yin ò mọ̀ jálà ni, àfi kẹ́ ẹ dákun. Ẹ wá mú ọ̀rọ̀ Yorùbá Nation ẹ lẹ́ mọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan kan yọ nínú ti Yorùbá Nation ní Ìbàdàn, ńgbẹ́ lọ sẹ́kọ̀ọ́ tẹ́ẹ̀tì ẹ̀rẹ́ kò wọ̀ ọ̀hún gan, ìbọn kọ́lẹ̀ yọ jáde ni. Onítọ̀hún wá dà, ó mọ̀ tí ó na pápá bora mọ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, à ń bẹ ní London. Ìbọn lẹ yọ, ọlọ́ọ̀ni òjé kan tiẹ̀ jẹ́ kẹ́ ẹ wà. Ṣé gbogbo Èkó lẹ fẹ́ parẹ́ ni? Ìgbẹ̀yìn mọ́wọ́ Èkó. Ṣé MC ló ní ẹ mọ́wọ́ Èkó ni? Ìkànnù yín ló jáde tájù olórí awo, ó mọ̀ jáde tìbọntìbọn ni tó lóun ó pa, ó tún perí MC ó lóun ó pa. Ṣé MC lẹ̀ wá lọ? Ó dà ń lọ Àbújá, ẹ tẹ̀lé dàbújá. Ẹ̀yin òmùgọ̀ họ́ sí ọ, amúnibú ni ẹran bíye. Ẹ lọ kanra mọ́ ní tìrí tó ṣẹ́gi ẹ̀yìn yín.
Ipe ẹyẹ jẹjẹkújẹ, ẹyẹ sọ̀sọkúsọ. Ọmọ Yíbò tí í ṣe ìdèlé, ó gbé gbogbo síkírìtì yẹn jáde. Nǹkan tó bá ní ìpilẹ̀ṣẹ̀ burúkú, àṣírí ẹ̀ máa tú. Ah, Sunday, dákun má bínú. Sunday Igboho, dákun má bínú. Tọkọtìyàwó ìfún wọn fẹ́ jẹ́ kí n bínú tán, wọ́n fẹ́ gbọ́tàn ni àti àrọ́bá màá dẹ̀ pa fún wọn. Èèyàn ń lọ Àbújá, ṣe wá di pé yẹn ààrẹ nìkan kó sọ kí ni wọ́n ń support? Ṣọ́rọ̀ yín ṣẹ́ pé ẹ wá, àbí ṣẹ́gò rọ̀ yín ṣẹ́ pé ẹ wá bá òun sọ̀rọ̀? Ojú tì yín, ojú tì yín. Bá ṣe ń ṣe fúnra wọn nìyẹn, bá ṣe ń ṣe fúnra wọn nìyẹn. MC ò rán wa ní nǹkan kan o. Àwa náà ń wo àkọ́ṣe lára rẹ̀ ni. Àkọ́ṣe lára MC làwa ń wo. Ẹ wo bó ṣe fi yín pa sobotua ṣáṣú ee, ó pọ̀ lẹ̀ bisabisa. Kí ló dé? Kí ló dé? Ẹni tó bá ṣẹ̀, tó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó, ẹ láyè. Ọ̀rọ̀ ọjà kọ́. Àwọn ẹni tó wá sẹ́nu wọn fọ́ṣọfọ́ṣọ yánṣanyànṣan, wọ́n ń kábàámọ̀, wọ́n ń kábàámọ̀. Àwọn tí Ségò nìyẹn, wọ́n sáré bóde ni wọ́n sì tún sáré wọlé. Ṣé ẹ gbọ́ ohùn wọn mọ́? Ó wá kẹ̀yìn, ó dé dúró fún Ségò fún blogging. Káwo bí tẹ́yìn fẹ́ ṣe dé. Ẹ fẹ́ bà nǹkan jẹ́ fún Ségò ni, a sì ní gbà fún yín, àwa ò ní gbà fún yín. Ẹni lẹ́rù ló lẹ́rù, mo tuntun sọ, ẹni tó lẹ́rù ló lẹ́rù. Gbogbo rumours tẹ̀ ń káàkiri yẹn kò rí bẹ́ẹ̀. Ẹ súnmọ́ ẹni tó mọ tí ń lọ, ẹ súnmọ́ ẹni tó mọ tí ń lọ. Fídíò wà. N tó kan MC ọmọ Akínsọ̀yà pẹ̀lú Tinubu ó wà lọ́tọ̀, n tó sì kan Tàfá Ségò pẹ̀lú Tinubu ó wà lọ́tọ̀, n tó kan Kúdẹ̀tì pẹ̀lú Tinubu ó wà lọ́tọ̀, n tó kan Istijaba pẹ̀lú Tinubu ó wà lọ́tọ̀, n tó kan Mèwúrú pẹ̀lú Tinubu ó wà lọ́tọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́n ju àwọn ọba lọ ni? Kábíyèsí Suleiman Onírù, àwọn yẹn náà ti kógun, wọn ti dojú ogun kọ́lọ́hún tó gbé adé oyè lé wọn lórí. Ṣé ẹ fẹ́ mọ tí ń bẹ́ẹ̀ jù wọ́n lọ ni? Ṣé ẹ fẹ́ mọ tí ń bẹ́ẹ̀? Ẹ mọ patírú àwọn yẹn ti kó lórí ọ̀rọ̀ Tinubu ni. Oníkálukú ní pààtì ẹ̀. Ẹ fẹ́ gbọ́ tàn ni, á dẹ̀ pa àrọ́bá fún yín. Ó ṣe fẹ́ da Yorùbá Nation pọ̀ mọ́ ọ̀rọ̀ onígáréèjì ẹ̀ onímọ́tò ṣe mọ́tò. Ó tiẹ̀ ń dùn yín. Ipa ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ti kúrò lọ́wọ́ yín. À ń fọlọ́pàá rọ́ mú àwọn ọmọ ọlọ́mọ, ó ti kúrò lọ́wọ́ yín. Yègèdè yín, Ọlọ́run mú yín, yègèdè yín. Ẹ jẹ́ kí kinní yóò go viral. Ẹ jọ̀ọ́, kókó nílé kó kàlejò. Èmi ìyá kàṣẹ́ẹ̀tì ni mo ń bá yín sọ. MC ń fi yín pa ni. Àwọn fẹ́ àti ẹ̀rí kan post píṣọ̀ rẹ̀ àṣẹ ojú yín fọ́. Àwọn aṣíwájú blogger máa ń tà ń ṣe. Nínú àwọn celebrity tẹ rí ìtàn dákẹ́, wọ́n máa ń tà ń ṣe. Wọn ò gọ̀ bí yín, wọn ò ya afọ́fun gbẹ́mu bí yín. Ó ń pẹ́ kí Tàfá Ségò kó tiẹ̀ mọ́ wojú wọn. Àwọn náà ń bọ́ wọn ni, àwọn kí wọ́n ń bọ́ wọn. Ẹ mọ̀ tí ẹ fojú kéré gbogbo èèyàn o. Wọ́n wá lọ jẹja. Ṣé àtijọ́ wọn wá ti ẹja yẹn náà wá ń jẹ dèní? Mo béèrè, àbí àtìgbà tá a ti pariwo Tinubu, ṣé ẹ rí nǹkan? Ṣé gbogbo wa a mọ bí nǹkan ṣe ń lọ ni? A ṣe fún lùwà ni. Ẹ̀yin ní ẹ dìde kẹ́ ẹ sinmi àròyé, kẹ́ ẹ sinmi agbájá. Ibi tẹ́ ẹ ṣe sílẹ̀ fẹ́ jẹ. Yorùbá Nation lọ́sàn-án gangan, àwọn ọmọ kú lọ bìbà, wọ́n wà lẹ́wọ̀n bìbà. Kí ni nǹkan tẹ́yìn fẹ́ fi ṣèrègùn? Kò sí. Orúkọ yín ti wọnú àkáǹtì burúkú. Red biro náà ti fi kọ orúkọ yín kalẹ̀. Abẹ́ ẹ̀mọ́ ni bẹ́ẹ̀ ṣe pa, bẹ́ẹ̀ ṣe kún. Àmọ́ Alimarufu, ìwọ àtìyàwó rẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.